Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy to you find us. Please don't forget to like, subscribe, and it's on that notification bell so you will be notified for more upcoming videos.
Ayakila.
Ànírógun ayakila.
Ànírógun amrọ̀bà.
Ànírógun amrọ̀bà.
Ànírógun àwọn tí ń wọ́wọ́ olówó.
Ànírógun àwọn tí ń wọ́wọ́ olówó.
Ànírógun àwọn tí ń kó ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù.
Tá ń kó ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù.
Ìlú Èkó yìí.
Inú Èkó yìí.
Ẹ là.
Ẹ là.
Ẹ lù níbẹ̀.
Ẹ lù ńbẹ̀.
Ẹ dókè.
Ẹ dókè.
Wọlá títóbi Al-Qur'an.
Títóbi Al-Qur'an.
Bisimilahi rahman rahim.
Àmín.
Ya man laysa kamithlihi shay'un wa samiul basiru ya Allah.
Àmín.
Ẹ máa tọrọ ntẹ fẹ́. Ya ni'mal mawla wa ya ni'man nasiru ya Allah.
Àmín.
Subhanaka la nusi thana'an alayk.
Àmín.
Anta kama athnayta ala nafsik.
Àmín.
Jalla wajhuk.
Àmín.
Wa azza jaruk.
Àmín.
Taf'alu ma tasha'u bi qudratik.
Àmín.
Wa taqum ma turidu bi izzatik.
Àmín.
Ya ayyu ya qayyum.
Àmín.
Ya ayyu ya qayyum.
Àmín.
Ya ayyu ya qayyum.
Àmín.
Ya badi as-samawati wal ardi wa ya dhal jalali wal ikram. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا
Ìyàwó Elizabeth Ọbańlá aládùn tán ní ṣúgà dùn bódọ́ fún.
Odó fún.
Ìyàwó ọba ńlá, Ọlọ́run jọ́rọ̀ rẹ̀ ò dùn kó kalẹ̀ má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀.
Àmín o.
Àbẹ́kún yọrí ìdùnnú rẹ̀.
Má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀ o. Má fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀. Ọba ńlá, má fẹ́ kún yọrí ìdùnnú
Ilé ti dára àná ò bàjẹ́.
Má fọlá bàyè nù jẹ́, ẹni tí dára àná ò bàjẹ́.
Má fọlábà inú jẹ́.
Ilé ti dára táwọn òbí ò bàjẹ́.
Má fọmọ bàyè lẹ́kùn tí ti dára táwọn òbí ò bàjẹ́.
Gbogbo àwọn lovers.
Má fọmọ bàyè lẹ́kùn.
Ìyàwó ọba ńlá, gbogbo lovers ní throughout the world.
Wọ́n wà lórí live lọ́wọ́ ni àwọn.
Throughout the world.
Ẹ ṣàdúrà báwọn lovers.
Àfihàn Ọlọ́run bí Ọlọ́run fún gbogbo lovers. Ẹ̀yin tẹ̀ ń bẹ l'abroad, ẹ kiri òkú délé.
Tẹ̀ ń bẹ l'abroad, ẹ kéré oko délé o.
Àmín.
Ẹni tí ò jáde Nàìjíríà kò ní jèrè ọ̀rọ̀ lára Bó o ṣe lọ tó, kí ló mú bọ̀?
Kò ní jèrè ọ̀rọ̀ lára yín. Kí ló wá mú bọ̀?
Ọlọ́run ní fi ṣàdánwò.
Kò ní fi ṣàdánwò.
Àmín.
Ọlá títóbi Al-Qur'an.
Ọlá títóbi Tẹ̀ ń bẹ Nàìjíríà náà, àdúrà yóò máa gbà.
Ẹ̀yin tẹ̀ ń bẹ Nàìjíríà náà, àdúrà yóò máa gbà. Bó ṣe lè wù kí Nàìjíríà ó le tó, yóò máa dẹ̀ fáwa.
Ó le tó.
Àmín.
Yóò máa dẹ̀ fẹ́yìn.
Yóò máa dẹ̀ fẹ́yìn.
Yóò máa dẹ̀ fún gbogbo Ara yìí ṣe o.
Yóò máa dẹ̀ fún gbogbo olùfẹ́ wa. Ara yìí ṣe.
Àrígbà lò.
Àrígbà lò.
Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn ìyàwó ọba ńlá.
Bẹ́ẹ̀ ṣe ìyàwó ọba ńlá yìí.
Ọlọ́run máa fẹ́ràn ẹ̀yin náà.
Ọlọ́run máa fẹ́ràn ẹ̀yin náà.
Wàlà hawla wàlà quwwata.
Illa billahi al-aliyyil azim.
Bàbá wa ọ̀kan lọ́mọ.
Only one and one.
Àdìókòwé.
Àdìókòwé.
Number one.
Àdìókòwé.
Owó.
Àdìó sùn, ìjẹ̀gbọ́n sùn.
Ìjàgbọ́n sùn.
Òwe.
Níjọ́ ìjẹ̀gbọ́n, níjọ́ àdìó bá ti tún jí
Ìjọba tún ti jí báyìí. Wàhálà, wàhálà, wàhálà ni.
Àbí ọ̀rọ̀ èmi jẹ́.
Kòwé.
Alámúnásárá kan.
Alámúnásárá kan.
Alájọ Àti Alájì Lẹ́gẹ́sì.
Bàbá wa ọ̀kan lọ́mọ. Àti bàbá wa Lẹ́gẹ́sì.
Ọlọ́run má jẹ́ kí ẹja ayé lọ.
Má jẹ́ jayé lẹ́yìn.
Wọ́n sọ yín dẹni tí wọ́n máa tọrọ owó.
Àmín kun fayakun. Àmín kun fayakun.
Ẹ ti rí ayé.
Ẹ ti rí ayé.
Ẹ ti rí ìgbà.
Ẹ ti rí ìgbà lò.
Ọlọ́run ti dẹ ìgbà.
Ọlọ́run ti dẹ ìgbà fún yín.
Ẹni tí bá ń wo ọ̀kan lọ́mọ lókèrè.
Lókèrè.
Onímọ̀ pẹ́ ni Ọlọ́run kẹ́ni.
Onímọ̀ pẹ́ tó pọ̀ gan ni o.
Ẹni Ọlọ́run ṣàánú gidi.
Tọ́lọ́ ń ṣàánú gidi tààrà.
Àánú náà ò dẹ̀ ní wọ.
Àánú náà ò ní wọ rìvásì.
Alam nasara. Bismillahir Rahmanir Rahim.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك، فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Bá màmá ṣiṣẹ́ àdúrà tí iná gbà.
Àmín.
Ẹ̀yin náà dọ̀gá láyé o.
آمين كن فيكون.
Ẹ̀yin náà ọ̀rọ̀ náà lọ́wọ́.
اللهم آمين.
Ẹ má jalè o.
Ẹ má jalè.
Ẹ má jí nǹkan màmá o.
Ẹ má gbàbọ̀dé o.
Ọmọ ṣẹ́ tó bá gbàbọ̀dé òun náà ò ní dọ̀gá o.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ó dọ̀gá. Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín.
Àwọn òbí yín ó jèrè yín.
Àmín.
Wàlà hàwùlà wàlà quwwata
Ilà abilà ilà ilà sí. Ẹ tí gbàdúrà fún dádì wa.
Daddy.
Àdìsá, bọ̀dá Àdìsá.
Ẹ bá ń gbàdúrà bọ̀dá Àdìsá.
Àṣàdúrà fún Sẹ́yìn ẹ̀yìn lẹ́jẹ̀.
Bọ̀dá Àdìsá.
Ọkọ wọn gbogbo.
Àṣàdúrà fún bọ̀dá Àdìsá.
Píyè lélẹ̀, píyè lélẹ̀.
Béèyàn bá ti rí yín, béèyàn bá ti rí yín, Jánásì.
Àbí jánọ́sà? Ṣé jánọ́sì ni àwọn jánọ́sì?
Béèyàn bá ti rí yín, èyí ó ti mọ̀ bí bàbá ó ṣe rí. Àbí Ọlọ́run fún ọkọ yín.
Àbí Ọlọ́run fún ọkọ yín.
Ọlọ́run má gba yìí lára wọn.
Àmín kún fàyà kún.
Èso ní kó sàárín yín o.
Àmín.
Àwọn oníkèlè ara tán máa ń gbọ́kọ wọn ní rọ́kọ yín.
Tán máa ń gbọ́kọ
Àmín.
Àwọn tán máa ń káyà sókè bí ẹran ògúnfe.
Bọ̀dá Àdìsá.
Àwọn tán máa ń káyà sókè bí ẹran ògúnfe.
Ẹ máa káyọ̀ òkè. Bí ẹran ògúnfe.
Wọn ní pàdé bọ̀dá Àdìsá.
Wọ́n ní pàdé bọ̀dá Àdìsá o.
Àwọn tí wọ́n máa ń lọ ṣèbàdí.
Tá máa ń ṣèbàdí, BBL, bí dírọ́ọ̀mù.
Wọ́n máa yí kiri bí dírọ́ọ̀mù. Wọn ò ní pàdé bọ̀dá Àdìsá o.
Wọn ò ní pàdé wọn o.
Ẹ jọ lora yín kùtàkùtà.
Ẹ jọ lora yín gbó ní kùtàkùtà.
Ọkọ obìnrin tó bá lóun ó gbọ́kọ yín.
Òun gbọ́kọ yín.
Ọlọ́run bá wa ránṣẹ́.
Ló bá ránṣẹ́ ni.
Ọlọ́run bá wa ránṣẹ́. Àwọn ọmọ yín.
Àwọn ọmọ mi ò sí Nàìjíríà. Kọ́ má gbókù ọmọ ká mi mọ́lé. Kí bí má ṣẹlẹ̀ sáwọn ọmọ mi.
Àmín.
Ọlọ́run bá fi gbogbo ọmọ mi pátápátá. Ọlọ́run ti ń múnú mi dùn lórí wọn. Kí n má sunkún lórí kankan àtàwọn ọmọ mi.
Al-Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Àmín.
Fáwọn ọ̀tá nígbà kọ̀ọ̀kan.
Nígbà kọ̀ọ̀kan.
Gbogbo ète àdàbòsí lórí rẹ̀ kó máa jẹ́.
Ẹ máa tán. Ẹ máa tán ni.
Ọlọ́run má fi ẹ́ sílẹ̀ fáwọn
Jazakumullahu khairan. Ẹ ṣé gan.
Ẹ ṣé o, mo ń bọ̀ o, má pa o, má pa láìfù, mo bọ̀ wọ́n pàǹkó lówó ọjà ní ìṣọ́ ẹ o.
In fact, máa wo coincidence ṣá. Máa wo coincidence ṣá.
Bọ́dẹ́rìn 65 ginger.
Mo bá máa kàn fún mi sí.
Alpha, ṣé o ti bá tọ́ọ̀nù kámẹ́rà rẹ̀? Àdúrà làwa ń gbà ń bí o. Àdúrà tí ẹni bá ń ṣe àwa ń polówó ọjà lọ́wọ́. Àwọn àfa Ọlọ́run débi. Ah, àwọn àfa yẹn gan wọn ò gbọ́dọ̀ rí. Ṣé wọ́n gbọ́dọ̀ rí Smirnoff mi yẹn? Smirnoff yẹn ò kò bá rẹ̀ jẹ́. Ṣé Smirnoff bá rẹ̀ jẹ́ ni? Ẹ ah ẹwẹ́ yín. Ah, aṣọ ọdún ló wá ń bóyún báyìí. Ẹyẹ mi faṣọ ọdún ọmọ mi wọ̀nyí, wọ́n ṣẹ̀ bá ránṣọ, ó wá ń bóyún. David ni ẹ, wọ́n ṣẹ̀ bá rán aṣọ ẹ̀, tẹ́lọ̀ ṣẹ̀ gbàṣọ ẹ̀ wá ni. Ó máa ṣe design fún gan kẹ̀ ẹ̀. Tẹ́lọ̀ ṣẹ̀ gbàṣọ ọmọ mi wá ni. David wọ́n ti dáràn. Wá o, owó nu owó kò tí a mo sẹ́ kó gbé kóló ẹ̀ kó wá já kó já no ó gbọ̀n á fẹ́ kí n ra gbẹ̀ 6 5 10,000 tó gbàǹjọ́ bíbá nǹkan 10,000 oya kó gbowó yẹn jọ àmà because bó ṣe wà yẹn, owó tó máa já nínú kóló yẹn kì í ṣe owó kékeré.
Bó tí mo jẹ́ ló ń sọ.
Ó máa ra ṣù fún ara ẹ̀ ni. Ẹ̀yin èèyàn, ṣàlàáfíà mo bá yín. Ẹ ṣe àdúrà ti gbà, àdúrà wa ti gbà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ kó you remain focus, remain focus in everything you are doing in life. Lórí business ẹ̀, sórí business, o máa, in fact, o máa rí, o lè rí ìṣubú tó jẹ́ pé o ò ní expect, ìṣubú tó máa ń dàbí ìgbà tó máa pa, tó máa mẹ́mìí yàn lọ. O lè lóò ṣiṣẹ́ yẹn mọ́. Irọ́, má lọ ṣóye yín báyọ̀ owó ẹ̀kọ́ yín, ayé ti parí. Ẹ̀yin èèyàn, ẹ bá ń kí bàbá wa, bàbá kí gba gòdì yẹn tẹ̀ ẹ́ mú un dára. Ṣé ẹ rí ọ̀kan lọ́mọ àti lẹ́gẹ̀sì ẹ̀ mọ̀ pé èèyàn mi ni wọ́n. Wọ́n yìí promise nǹkan ọmọ alẹ́ ní mo dẹ̀ like nǹkan tó ń ṣe yẹn. Wọ́n náà ń lọ sí kẹ, àwọn lọ síbì kan ni bẹ́ẹ̀ débẹ̀ pé life ló ń bá mi. Wọ́n náà ń lọ sí àwọn lọ ibì kan gbọ̀ torí pé wọ́n ti promise wọn máa sọ́dọ̀ mi ni wọ́n ṣe bọ́lẹ̀ náà dúró ń bìbà. Ìgbà tí wọ́n sọ fún bàbá yẹn pé àwọn fẹ́ yabì kan, according to because mo ìbọn sa yẹn, mo kí wọn fún bàbá yẹn ni, ah, sọ ọ̀dọ̀ yín nọ́mbọ̀ nǹkan tó wà máa sọ. Bàbá yẹn ni ẹ́ owó mọ̀ pé yẹn yànjú báyìí, àgbàlagbà kan ló máa ń pè wọ́n ní, ah, abájókòó wa máa dàbí arúgbó ni, kò máa ta arúgbó ni wá. Ibẹ̀ ẹ̀kọ́ ni mò ń lọ. Wọ́n dẹ̀ bọ̀lẹ̀ mo ní ẹ dá, ah, ẹ máa bọ́lẹ̀ ṣàdúrà fún mi ni.
Wọ́n bọ́lẹ̀ ṣàdúrà fún mi, wọ́n bá fi gbàdúrà fún mi lórí gbogbo wọn tó bá ń ṣe láyé ẹ̀. You remain focused. If you don't remain focused, business kan ó máa gbé èèyàn ṣubú báyìí, bí kéèyàn kú, bí kẹ́mi bọ́. Wàá máa wàá ìta pé wọ́n Ọlọ́run gbà mímí ní tó o bá ṣe business yẹn mọ́, ó lè jẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ tó ti wò pé kó tiẹ̀ palẹ̀ mọ́ olóṣì, àwa hijack business yẹn mọ́ ẹ lọ́wọ́. 20,000 lélẹ̀. Tó o bá ti remain focus, o lè rọ́nà lọ. Èèyàn kò ń pé èèyàn kan èèyàn. Let me tell you, láti wá ṣoríire, ó máa difficult kó tó rẹ̀ tó máa pè pé wá come, wá lọ ṣoríire. Wọ́n ń pè èèyàn wá ṣoríire. Tó o bá rẹ̀ ní pè é ṣoríire láàyè pé kọ́ wá àbúrò mi ọ̀nà rè, kó máa dúpẹ́ fẹ́lẹ́ da ẹ pé Ọlọ́run máa ṣe o, ẹ̀gbọ́n mi fọ̀nà hàn mí, àbí kó máa dúpẹ́ pé ọ̀rẹ́ mi fọ̀nà hàn mí. Kò sẹ́ni tó ń fọ̀nà hàn yàn. Kò sí ẹ̀dá kan láàyè tó lè fi ọ̀nà business wọn yẹn. Tó bá wá rí èèyàn tó wá sọ wọ́n pé ká lọ ọ̀nà business lélẹ̀, níṣẹ́ ni kó mú ẹni yẹn bí Ọlọ́run kékeré, torí business wọ́n ló fẹ́ ṣe yẹn. Tó bá ti mú ẹ bẹ̀rẹ̀ business yẹn báyìí, wàá rí ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá, ọ̀tá àárín, ọ̀tá àdúgbò, because má jẹ́ ntọ́ àwọn èèyàn wọ́n ní èèyàn ò fẹ́ ní fọ̀rọ̀. Mú sílvẹ̀ wá, eléyìí náà 20,000. Mú sílvẹ̀ eléyìí wá. Èèyàn ò fẹ́ ní fọ̀rọ̀ bí òṣòrí ẹni. Kí ni mo sọ fún ẹ? Èèyàn ò fẹ́ ní fọ̀rọ̀ bí òṣòrí ẹni. Eléyìí náà 20,000 ni. You will remain focused. Tó bá máa take advice lórí anything tó bá fẹ́ ṣe láì, tó bá fẹ́ take advice, mú àwọn tó máa take advice lọ́wọ́ wọn, because when you take their advice, ẹlòmíì mọ ẹni yẹn máa advice ẹ láti fẹ́ fi ṣe ń bi ni. Ẹlòmíì á dẹ̀ advice ẹ láti fẹ́ kí ayé ẹ kó dáa. Ẹlòmíì á dẹ̀ advice ẹ láti ṣe ẹ níbi láéláé. You understand? Lórí bí sọ bá ti fẹ́ lọ ẹlòmíì báyìí pé ọjà mi tí mo ti ẹ̀ ta wá ń bì báyìí, ọmọ ìwà òní sórí burúkú rẹ, bá mi fi sínú freezer kó tutù, kó máa tutù sí, kó máa gba yẹ sára, òní sórí ibú. Spinoff ló ń jẹ́ bẹ́ẹ̀. Lọ fi síbẹ̀. Èyí ò kàn kí n dédé mu Smirnoff, àyèdè mu Smirnoff kéèké ọjà wá tajà, ó ti gbádùn ara ẹ̀. Èmi àtàwọn ọmọ mi àwọn break báyìí ni. A ní break, a ní àwọn ò ní time break, ṣùgbọ́n bá ti gẹ́ pé customer bá ti dá báyìí, wọ́n máa sáré fi sí ni. Bí tá a ti fi sí yẹn, customer tún ṣé kò yẹ wá mind. Nísìn iṣẹ́ máa tún bẹ̀rẹ̀ tó ráwọn ará Amẹ́ríkà ti jí. Gbogbo àwọn iṣẹ́ ti bá mi bọ́jà mi lọ. Madam, ẹ fún mi lélẹ̀, madam, ẹ fún mi lélẹ̀, madam, ẹ fún mi lélẹ̀, madam, ẹ fún mi lélẹ̀. Ah, ẹ wò, mo ní léèsì kan tí mo fẹ́ já. Gíní léèsì ni, ó kọjá jágbajàgba. 20,000 lélẹ̀. Kí mo kò fún yín? 20,000 lélẹ̀. Remain focused when you want to. Bóyá o wà gẹ́gẹ́ bí ọmọ kékeré, àwọn ẹ̀ máa ní owó kékeré bá kákárí àkàkàrà ló máa fi àkàrà dáadáa ló fẹ́ fi jẹ, àkàrà ló fẹ́ fi jẹ. Kò sọ ọmọ tó kéré tó fà àkàrà, owó kékeré fi ọjà àkàrà. Kò sẹ́ni tó jẹ̀jẹ̀ kú jẹ mọ́ sí i. Báyìí kẹ́nu ẹ dùn, o gbọ́dọ̀ ṣe eré láyé ni. Tó o bá ti ní business o fẹ́ ṣe fúnra rẹ̀ ló ti máa determine pé, ah, when I will be so so year, mo gbọ́dọ̀ ṣe báyìí. Ṣẹ́rí, látìgbà tí mo ti wà ní secondary school, 20,000. Lágbà tèmi ti wà ní secondary school, mo fi Ọlọ́run búra ni, mo ti lérí pé sẹ́ èmi ò mọ ohun tó fẹ́ ná anybody, mi ò mọ ohun tó fẹ́ ná mi. Àwọn ọmọ tèmi máa bẹ, àwọn ọmọ tèmi máa ilé ìwé láti máa kàwé. Ẹ mọ̀ kó ní determination. Mo dẹ̀ rí mi focus gan. Tó bá fẹ́ nígbà tí àwọn ọmọ mi wà ní kinní tí ò fi bẹ́ẹ̀ sí kinní, mo gbà ká mọ́ Ọlọ́run, torí mo mọ̀ pé tí n bá gbàdúrà, nǹkan máa change. Mo bẹ̀rẹ̀ sí gbàdúrà ni, mo wá fi títóbi Ọlọ́run búra. Tí n bá wá rí àwọn èèyàn tí nǹkan dáa fún wọn, tí gbogbo nǹkan wà òkè fún wọn, tó jẹ́ pé bóyá ọmọ wọn ti lu òyìnbó dé, èmi máa ń ṣe. Mo fọlọ́run búra, tó o bá mọ o lè wọn náà lè lọ kọ́ lé mi.
Mo fi àdúrà kún ní o, mo dẹ̀ tún wá fi ìfẹ́, with love, mo fi kún. Tí n bá rán ọmọ tó dé láti ìlú òyìnbó báyìí, màá wá, mo lè sún mẹ́ni, màá kàn kí à ọmọ mi dáadáa, màá kí, màá máa sọ sọ́kàn mi pé Ọlọ́run, ìwọ Ọlọ́run tó ṣe tí tó ṣe tẹni tó ṣọmọ ìtọ́mọ ìdọ́mọ ìlú òyìnbó tó ń pè lọ́mọ ìlú òyìnbó, Ọlọ́run ṣọmọ tèmi náà. Àwọn ọmọ mi jọ kàwé ìlú òyìnbó. Màá máa wòye àwọn báyìí pé Ọlọ́run, àwọn ọmọ ẹ̀, Ọlọ́run ti ṣe tiẹ̀ fún ẹ, o gbọ́dọ̀ ṣe tèmi ni, gbọ́dọ̀ ṣe tèmi. Tó bá ká mi lára gan, mo lè lọ jẹ́ ní ẹ láṣọ mú kò ní mo gbà tí màá fa àwọn láṣọ tí màá di aṣọ ẹ̀, màá dẹ̀ máa fọgbọ́n gbàdúrà. Má bínú èèyàn. Ọlọ́run tó ṣe rí ọkàn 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 ẹ báyìí lọ́lọ́run máa fi san fún ẹ. Gbàgbé anything. Ọkàn ẹ báyìí, ọkàn lọ́lọ́run fi ń san fún yàn. Ọlọ́run ò kì í san fún yàn pẹ̀lú anything. N tó bá ṣe lọ́lọ́run máa fi san fún ẹ. So the little tó bá mọ̀ ní àdúrà, wàá gbà lọ́kàn pọ̀, Ọlọ́run, ìwọ tó ṣe fún lágbájá, ṣe tèmi náà, ó máa ṣe tiẹ̀. Tó bá rẹ̀ tó gba físà tó ń lọ lóyìnbó, sọ sọ́lọ́run pé Ọlọ́run ṣe tèmi náà, má lára ẹ̀. Tó bá ti rí mi focus tó dẹ̀ ń gbàdúrà, wàláì àdúrà yẹn máa gbà. Ó ní mọ bí tó máa gbà, tó máa gbà, tó máa gbé gbà. 2019, a guy was working with us. Bọ̀bọ́ yẹn, ó ti wà ní Canada o, ó ti ní ìwé Canada o. Ẹ̀yìn 2019, tẹ́ bá mọ̀ bọ́ yẹn, mo mú dání, èmi mo mú wọ Canada, èmi mo bá fill form ẹ̀. Bọ̀bọ́ yẹn bá wa ṣiṣẹ́, ó ń bá wa ṣiṣẹ́, ó ń bá wa ṣiṣẹ́ ni. Kò wá ṣiṣẹ́, kò ń ṣe kínní, ó jẹ́ contract staff wa, contract staff ọkọ mi ni. Tó bá ti bọ̀bọ́ yẹn bá ti wáṣẹ́, mo máa ń wà wípé àwọn ẹni máa ń ó bá pe ọkọ mi pé ọ̀gá ìjọ, ó máa bá wa ṣiṣẹ́ because my husband is into solar energy, all this, àwọn tó ń ṣe CCTV, all this. My husband do it, yàtọ̀ sí clearing business. That is his own private business tó ń ṣe. Bẹ́ẹ̀mi náà ṣe ń ṣe aṣọ ìsìn. Tó bá rí Ọbalẹ̀sì Energy, ọkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Anywhere tó bá ti rí Ọbalẹ̀sì Energy, ọkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. So bó dẹ̀ ṣe ń ṣe yẹn, ó máa ń lọ, ó máa ń travel. Partner tọ́jọ́ ń ṣe business yẹn, Canada náà jọ wà, Canada ni partner yẹn wà. So ẹ bá mi paná yìí tó ń ṣe ìmúdẹ. So ṣé nǹkan tí mo sọ yìí, ó máa ń ṣiṣẹ́ bó ṣe ra ń ṣe, òun àtòyìnbó yẹn jọ ń ṣiṣẹ́, wọ́n jọ jẹ́ partner, wọ́n ti jọ ń ṣe business wọn. Now is, I can say is bóyá bí 25 years ago. Àwọn tó mọ̀ ní Canada, wọ́n mọ̀ ọkọ mi, wọ́n mọ̀ ọkọ mi ṣiṣẹ́ yẹn. Àwọn èèyàn mọ̀ pé ó ṣe, ó máa lọ fún training, ó máa ṣe gbẹ. So bàbá yẹn ṣàṣọ fún ọ̀gá, òun náà fẹ́ lọ Canada, àbẹ́ máa wọ́n ṣe máa ń travel láti dẹ̀ pè mí díà kíní kan protocol fi máa ṣe jọ tó bá ti dé o, bàbá yìí fẹ́ tra àdẹ̀ṣe àdẹ̀kó gbó kíní company wálẹ̀. Bàbá yẹn mi kò yẹ bá mo fi ń fọ́ǹbù tó bá wò pé nínú ìran bóyá òun lè wọ plane, àánú kò dé kẹjà rí. Ó ti wọ Canada lọ àjọ 2019 mi mú wọ Canada, àjọdé wọnú Canada báyìí. Lẹ́yìn pọ́nmọ yẹn ra ticket, kó ra ticket yẹn, kó ra ticket tó san visa fee, gbogbo àwọn kìíní, gbogbo everything, everything, company mi ni mo lò fún. Àjọwọ́ Canada yìí tẹ́ rí one 2019, wọ́n mọ àwọn tí mò ń sọ, ẹ mọ sórí tí mò ń sọ. Kí ni mò ń fà lọ yọ ni pé ọmọ yẹn, ó máa ti ní prayer point ẹ̀, ó máa ti ní ohun tó sọ fọ́lọ́run pé òun fẹ́ kọ́lọ́run ṣe fún un, tọ́lọ́run dẹ̀ ṣe fún un. Nǹkan ibi tí mò ń lọ gangan ni ìwọ ogun fúnra rẹ̀, ó máa ní nǹkan tó ti máa rò lọ́kàn pé nǹkan báyìí ni mo fẹ́. You have to remain focused and you have to be prayerful. Anything ibi tó bá wà, tó bá ń ṣe prayer, tó rí, tó wà focus, tó ò bínú yàn, nǹkan ẹ̀ máa da. Kò sí ibi téèyàn lè, nǹkan ẹ̀ máa da. That is God for you. Gbogbo tó bá ti wà determine láyé, you have to, gbogbo ọ̀nà ẹ, gbogbo nǹkan tó ń ṣe, ó máa wà determine ni. Tó bá ti wà determine, ó ti dandan kọ́lọ́n kó gbàdúrà ẹ̀. Tó bá wá ń báyàn ṣọ̀rẹ́, my sister, you have to remain focused.
When there are some people tó máa sọ pé ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àwọn ọ̀rẹ́ ẹ̀ka yẹn, ọ̀rẹ́ ẹ̀ka wà dáadáa, you understand? Tó bá ń bá wọn ṣe láyé, you remain focused and you do like this. Má ṣe báyìí. Tó bá ti remain focus, gbàgbé nǹkan, gbàgbé ẹ̀, kò sí nǹkan náà. Ẹlòmíràn nígbà jẹ́ tó bá ti di pé kíní kan, tó bá ti remain focus, ìwọ remain focus lọ́kàn ara ẹ, ọkàn ẹ clear, mind ẹ clear, gbogbo ẹ clear. Èèyàn ló ń wojú Ọlọ́run, ló ń wọkàn. If there is anything anywhere, put everything into God's hand. Torí pé o wà focus yẹn, o wà consistent yẹn, o ò ṣe bálabàlá yẹn, bọ́kàn ẹ ṣe ríre yẹn lọ́lọ́run máa fi ń san fún yàn. You have to remain focused. Don't turn yourself to whatever you want to do in life, remain focused. Ó máa remain focus ní. Tó o bá remain focus, ibi tí kì í yẹ kí yẹ àwọn búri yẹ, wọ́n fà mí yẹ, wọ́n dì mí mú, wọ́n ṣe kinní kan, irọ́, o ò ní rí kankan. Tó o bá remain focus, o ò lè kàwé parí, o ò lè finish school. Torí ẹ̀ lẹ́yìn máa rí àwọn tó bá wà remain focus, and when you see them, you see them, ah, ẹni yẹn máa dúró with full determination. Lèèyàn fi ní degree, lèèyàn fi ní gbogbo orú nǹkan tó fẹ́ kà. Ó fẹ́ ní degree ni o, ó fẹ́ ní masters ni o, ìwọ fún ẹ fẹ́ di doctor ni o, ó di doctor ni o, fẹ́ di professor ni o, ó gbọ́dọ̀ ó máa remain focus ni. That is the style. Tó bá ti ń ṣe báyìí, o ò lè ṣe. Ẹni tí ó kàwé kò lè mọ̀wé. Tó bá ti ní determination, full determination, and kò dẹ̀ remain focus, you will get to where you want to get to. I was watching a film, not a video, yesterday. The person brought where Baba Tinubu was saying, ṣé yẹn ẹ ní sórí èmi ló kàn fi ṣẹlẹ̀. Mo wo fídíò yẹn. Ṣé mọ̀ pé fídíò yẹn ti pẹ́? When I watch the video, ha, mo mi rí kí ló yẹ kí n mi rí. Ẹ bá mú fóònù yẹn síta, kí ni yẹn máa ń ṣe? Ó máa ń ṣe copyright. Just take that thing out. Mo wá wo kí ni yẹn dá, mo wá mo digest fídíò yẹn. Ah, mo ní bàbá, I work with full determination and focus. He doesn't have allow anything to shake him. Ó ní full determination, ó remain focused with his ẹsẹ̀ pẹ̀lú full ẹ̀ understand. Example, mo rí oríṣiríṣi táwọn èèyàn ń ṣe lé social media. Kinní kan yẹn, eléyìí 15,000 ní full set yìí, 15,000, three tones ni. Eléyìí burúkú wà bá láyẹn, kinní kan bá láyẹn. Ma, don't let me tell you something, don't let me deceive you, or you don't deceive yourself. Eléyìí 18,000. Don't deceive yourself, don't deceive yourself. You will continue to deceive yourself. Mo fi Ọlọ́run, ẹgbẹ̀rún 1 million èèyàn wọn ń ṣèké mi o. I no dey move because mo gbé gbogbo nǹkan tí mo ń ṣe lórí Kristi àpáta ayérayé ni. I remain focused, I no dey shake. Èmi ò ń shake o, nǹkan ò kí move mi. Ọlọ́run, mi ò ní BP, mi ò kí mo sọ fún yín, mi ò ní BP, mi ò ní nǹkan kan tí mò ń shake. Ìsìn tó ń shake mi, I no dey kò sí tó ń bọ̀ lókè sílẹ̀ ògbà. Example, nígbà tí mo ní tí ọjà mi tó dá ọjà mi padà láti Canada wá sí Nàìjíríà, I was like, ṣé báyìí ṣe máa máa lọ rèé? Nígbà tí ó yẹ kí n renew visa mi gbà yẹn, mo hate Canada bí gbẹ̀ngbà yẹn. Ìgbà tọ́lọ́run máa gbé àánú ẹ̀ dìde, ọ̀tọ̀ ló gbọ́nà ara tèmi dìde.
Béèyàn kan máa sọ fún mi pé kìíní kan, ẹ má dá wọn lóhùn, whatever ló bá sọ fún yín lórí Canada, irọ́ náà pa fún yín. Ọlọ́run, how is that possible? Kò possible now. Bí èèyàn bá sọ̀rọ̀ fún yín títí, ẹ máa sọ fún ẹni pé ṣé can you prove it? Wọn ò lè prove ẹ̀. For you to know àwọn nǹkan téèyàn kan ò lè ṣe. Ibi tèmi máa ti ń ṣe báyìí sí gbogbo, kò sí tí mi lè ṣe fún yàn. You understand? Tí mo fi lọ ṣe medical, tí wọ́n fi wọ́n wo gbogbo ẹ̀mọ̀ kan máa sọ pé wọ́n fẹ́ wo criminal story èèyàn ní ìlú ibi tó bá wà, bóyá o ní criminal record tó bá máa ṣe kíní. Bí mo ṣe wà yìí, èmi PR, èmi ní PR Canada o. Ẹni tí ò bá gbọ́ kó gbọ́, kábọ̀sibọ̀sí gbogbo ọ̀rọ̀ tó ń pa fún yín wọ́n mọ̀. Tí mo fi lọ ṣe tán fi medical kíní, gbogbo kíní general kíní tó máa ń ṣe general information pààyàn yẹn, gbogbo result yẹn tí mo fi lọ ṣe medical, tí gbogbo kíní yẹn fi jáde, tí gbogbo ẹ̀ fi ṣe, gbogbo ẹ̀ ni mo send sí wọn. Kéye, gbogbo everything wà lọ́wọ́ wọn, gbogbo information mi wà lọ́wọ́ wọn. So possible ẹ lè réèyàn tó ní kẹ́mi, tó ní mẹ́, tó ní anything, tó ní problem. Ẹni bá ní problem, ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ ń ṣe kìíní, tẹ́ ẹ̀ máa ṣe PR Canada, ẹ mọ bọ́n ṣe ń ṣe náà, ẹ mọ bọ́n ṣe ń ṣe. Mo ti ṣe medical, mo ṣe gbogbo nǹkan, gbogbo ibi medical yẹn làwọn rí, wọ́n rí mọ́, wọ́n ṣáà rí ibi tán fi clear mi pé no, no kìíní, no nothing. Nígbà yẹn làwọn àti tìbí tó ń rojọ́ pariwo pariwo. Nígbà yẹn láriwo yẹn dìpọ̀, wọn ni má dá lóhùn, wá jẹ́ kí wọ́n á fi nǹkan kan wọ̀n, wọ́n wá fi ẹ kò yé yín. Nígbà yẹn lẹ́ni yẹn ń pariwo. Mo sọ fún wọn, tó bá ti tí èèyàn àárọ̀ yẹn bá sọ̀rọ̀, má bá wọn wo eléyìí. Tẹ́bi ò tiẹ̀ mọ̀ pa wọn níṣòro kan bí kan. Ajẹgbodò ni wọ́n ń wẹ́ni kúnra ni. Ṣé ó possible kírú èmi ní problem? Ẹ ọ̀n dasa kí n ní problem Canada, kí n dẹ̀ lọ renew visa mẹ́ UK. Mo dẹ̀ lọ UK. Bí àtọ́rí mi ò sọ ti UK ẹ̀ tá a fi gbà, bóyá ẹ̀ ló tún fi yẹ mi lọ UK. Mo lọ Europe, mo tún sì máa lọ Europe, máa lọ Canada. Kí lè rí kẹ UK, máa lọ UK torí èmi náà mo nọ́mọ sí UK. Abẹ́ mi, èèyàn bá lọ́mọ sí UK, tọmọ ẹ̀ ti di citizen, mi ò ní problem, àlàáfíà mo wà. Tí n bá máa lọ Canada sí máa lóṣù 6 pé ó gbọ́dọ̀ pé ṣámú kí n tó jáde. Mi ò lè lọ Canada oṣù kan kí n padà. Ẹ mọ ìtàn fi ra ticket mi, lè lóṣù kan kí n padà. Tí n bá lọ Canada, mo ní nǹkan ṣe bẹ́ẹ̀. Ẹ má worry, ojú ló ń kan yín. Èmi ò ń ṣe kínní citizen lọmọ mi, lọmọ citizen. Mo ní èyí tí ò ti di citizen, tó ti parí school, tó kàwé, tó ń ṣiṣẹ́. Mo ní kékeré, mo dẹ̀ nílé ní Canada, ilé pẹ̀tẹ̀sì alájà mẹ́ta, ilé pẹ̀tẹ̀sì alájà mẹ́ta òun lèmi ní Canada. Adúpẹ́ fọlọ́. So ẹ̀yin èèyàn, gbogbo ohun tí anybody bá sọ, mo rí mi focus lórí social media níbi tèmi gbé wà, níbi tèmi ọba Elizabeth gbé wà. Ohun tí mo kàn fẹ́ kẹ́yìn fans mi máa mọ̀ ní pé mo ti sọ fún yín, èmi ò wá láti bẹ́ anybody máa bóyá ó ń jà wọn, kí ló kàn mí pẹ̀lú jẹ́ anybody. Ohun tí mo mọ̀ lórí social media yìí ni pé 1 billion people lè lè mi kó lórí ibi tí mo wà. Wọn lè lè mí ṣọ́ọ̀bù mi, máa tajà, máa polówó ọjà mi. Ìyẹn ti di dandan, máa polówó ọjà mi. Ṣó ti yé yín? Èmi máa polówó ọjà mi. Ṣé wàá rí fídíò táwọn èèyàn gbé kiri? Ìyá ẹ náà sọ bẹ́ẹ̀, ìyá ẹ náà kò ṣe fídíò èní.
Ṣé ẹ rò pé new video? It's not new video, old video ni. Ṣé ẹ mọ̀ tí èèyàn bá ń sọ pé òun kinní kan ló pe rẹ̀ ní.